Ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kí pé ẹ kú déédéé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ làmà tó wà tá a tó ti ní ká yọjú sí kúlẹ̀ o. Voice note ńlá kan ló tún jáde tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́, ìyẹn tó ti ń dá gbàgbó sílẹ̀ nígboro káàkiri. Voice note tí mò ń sọ yìí, ó tún tú àṣírí ńlá o. Ilẹ̀ Yorùbá, níbo là ń lọ? Àṣírí àwọn wo ló tú? Irú ọ̀rọ̀ wo ló gbàbẹ̀ jáde? Kí làwọn nǹkan tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ láti ìbẹ̀rẹ̀ dópin, jẹ́ pé voice yẹn ò ju nǹkan bíi 13 minutes lọ. Ọ̀dọ́ a ṣì ń padà bọ̀ láti wá play voice note yẹn fún yín, a ṣì ń padà bọ̀. Ṣùgbọ́n kíní kan tí mo fẹ́ sọ fún yín ni pé ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ kún inú ẹ̀ gan. Ẹ wá mú gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Mo máa ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń pè wá pé Quadri Hamzat, ìpolówó tẹ́ ẹ máa ń ṣe nínú prógráàmù yìí máa ń pọ̀. Meanwhile, kò dẹ̀ kí n pọ̀ jù náà. Ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé bóyá data tiẹ̀ kò pọ̀ tó láti fi wo ìpolówó, ẹ lè rọra fast forward ìpolówó yẹn síwájú kẹ́ ẹ fi join program gangan. Ṣùgbọ́n nǹkan tó dáa jù ni pé kẹ́ ẹ gbọ́ program yẹn láti ilẹ̀ dé ọwọ́ parí. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ìpolówó wa máa ń pọ̀, á ń láti ṣàlàyé ká fún yín ní reason tó fà á wípé a lè máa ṣètò báyìí. Iléeṣẹ́ la gbé kalẹ̀, àwọn kan ló ń gbé polówó ọjà fún wa pé ká máa polówó iṣẹ́ àwọn. A dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹ̀ tó jẹ́ pé ẹ̀ ń bá wa patronize wọn. Ojú ò ní tì yín, tójú ò bá ti tì yín, kò ní ti àwa náà lágbára ọlọ́. Ẹ wá jọ àwọn polówó bíi méjì sí mẹ́ta tá a ní, ẹ já sáré polówó ẹ̀ fún yín láàrin ìṣẹ́jú 3 péré. Alákọ̀ọ́kọ́ òun ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ìyẹn ni pé iléeṣẹ́ alálàájì tó ń kó àwọn èèyàn rin ìrìn àjò Hajj ìrọ̀rùn, iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé ìrọ̀rùn ni ọ̀rọ̀ wọn bá dé, iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ Mọ́kà ní ọdún 2023, wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fọkàn balẹ̀. Ogun pé mo sanwó wọn gbé mi lọ Mọ́kà àbí mo fẹ́ sanwó mi ò rówó san kò ṣẹlẹ̀ lọ́rọ̀ tiwọn o. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin alájà àtẹ̀yin Alájì tuntun tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023 wípé ẹ wá máa sanwó yín díẹ̀díẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ká sọ fún yín pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, wọ́n ní kò ní ìdí kẹ́ ẹ wálé, ẹ jókòó síbi tẹ́ ẹ wà. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ibi tẹ́ ẹ bá wà, ibẹ̀ náà làwọn ti send visa pẹ̀lú tíkẹ́ẹ̀tì yín fún yín. Ẹ kàn pàdé wọn ní Saudi ni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé owó wọn ló kéré jù. Nítorí ìdílé ẹjẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn ìpolówó wọn, màá wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Orílẹ̀-èdè Canada ni wọ́n ń gbé, wọ́n dẹ̀ tó ní ọ́fíìsì lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n gbogbo ibikíbi tẹ́ bá ń gbé lágbàáyé wọ́n ti máa gbé yín pé ó yá, ẹjẹ́ àpàdé Saudi. Ẹjẹ́ àgbọ̀ polówó wọn, mú padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ Sí umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ni tí wọ́n lè ṣe Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Hajj yìí gangan gangan gangan: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣe rí polówó ẹlẹ́ẹ̀kejì, òun ni ti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ìwòsàn àlàáfíà gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ṣe rí tẹ̀yin náà bá ṣàkíyèsí pé nínú àgọ́ ara yín, tẹ́ bá rí pé àwọn kankan bẹ́ẹ̀ tó dàbí àìsàn, ẹ má dára yín láàmú, ẹ dẹ̀ má bora yín mọ́lé. Ẹni tó bá ń bo àìsàn mọ́lé, a máa pa nígbà míì. Ẹ̀yin lẹ mọ̀rú àìsàn tó ń ṣe yín nínú ara o. Ó lè jẹ́ nínú egungun, ó lè jẹ́ anything. Oríṣiríṣi àìsàn ló dẹ̀ wà, oníkálukú ló dẹ̀ mọ̀rú àìsàn tó ń bá a fínra nínú ara. Ṣẹ́rí tẹ́yìn náà bá ti wá ṣàkíyèsí pé àìsàn kan wà tàbí àrùn kan wà tàbí nǹkan kan wà tó ń da àlàáfíà yín láàmú nínú àgọ́ ara yín, ẹ lọ mọ́ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA Herbs jáde. Tẹ́ bá ti rà á, ẹ gbẹlura. Tẹ́ bá ti gbẹlura, á padà síbi tó ti wà ní. A máa play ìpolówó wọn fún yín láìpẹ́ yìí. Ẹ gbọ́ àwọn àìsàn tí wọ́n kà á lẹ̀. Tẹ́ bá ti gbọ́ títí yín bá wà ń bẹ̀, kẹ́ ẹ mú. Tó bá dẹ̀ wá jẹ́ pé ní gbogbo nǹkan kà á lẹ̀ tí yín ò bá ti sí ń bẹ̀, ẹ̀yin ẹ wá pè wọ́n, ẹ sọrú àìsàn tó bá ń ṣe yín, wọ́n á dẹ̀ sọrú oògùn tẹ́ ẹ máa lò. Báwo lẹ ṣe máa wá gba oògùn tẹ́ ẹ bá rà lọ́wọ́ wọn? Wọ́n máa DHL ránṣẹ́ sí yín ní o, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Any product tẹ́ bá ti rà nílé iṣẹ́ OEA Herbs, wọ́n máa bá yín DHL ránṣẹ́ ibi tẹ́ ẹ bá wà ní. Ó tán, ẹnu ọ̀nà ilé yín náà máa kànlẹ̀ kó ẹ gbà o, iléeṣẹ́ OEA ní ká fún yín o. Ẹ gbọ́ polówó tiwọn náà. Lẹ́yìn polówó, kì í fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́ OEA fúnra ẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, iléeṣẹ́ OEA. Ṣùgbọ́n ẹ ṣe báyìí, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí náà kó tó di pé a wà bọ́ sínú agbami ètò gangan. Fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ rèé: +34 603 840 850. Orílẹ̀-èdè Spain ni wọ́n ní ọ́fíìsì sí, wọ́n dẹ̀ tún ní ìkan náà ní United Kingdom. Gbogbo ibikíbi lágbàáyé ni wọ́n máa ń DHL àwọn product wọn sí o. Nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Iléeṣẹ́ OEA tí wọ́n ń ta àwọn egbòogi fún oríṣiríṣi ìwòsàn ara, àlàáfíà ní pípé, nọ́mbà tí wọ́n lè yí tí mò ń pè yìí o: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹjẹ́ àlọ́ nínú agbami ètò fún ti àsìkò yìí. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin wa pé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ ayé bọ̀bọ̀, ẹ kí wo àwọn olólùfẹ́ kan lè mọ̀ pé ẹ ti dé.
Ẹ jẹ́ ká máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń gbọ́ wa lórí ẹ̀rọ QH Radio pé A kú àsìkò yìí, àtúntìdé náà nìyẹn. Bá a ṣe máa ń wí pé a ti gbé tànà dànù, a tún ti gbé tuntun dé. Bó bá ṣe ń ṣẹlẹ̀ la máa ń gbé jáde pé kájọ yiri ẹ̀ wò. Àtúntìdé náà nìyẹn, a tún ti gbé míì dé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan.
Ẹ̀yin èèyàn, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀ wò, audio kan ló tún jáde tó dẹ̀ jẹ́ pé ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Tí audio yẹn wá tú, ó ní ẹnìkan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin gan máa ṣe hà. Ó lẹ́nìkan tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn bá onítọ̀hún wí, ọ̀rọ̀ yẹn le débi wípé kò ṣeé gbàgbé. Àmọ́ kó tó di pa lọ, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ míì náà ló wà tó jẹ́ pé ó tún jẹ mọ́ tí ó jẹ́ pé a tún gbé yẹ̀ wò. Àmọ́ kó tó di pé a wà máa gbé oríṣiríṣi yẹ̀ wò, ayé bọ̀bọ̀, mo fẹ́ ká kọ́ gbọ́ audio yẹn ní tó wà nínú audio yẹn, ibẹ̀ láti wá mú ètò.
Kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gan-an, olóòtú?
Ẹ fẹ́ sọ fún yín.
Ẹ tí mú tó ṣẹlẹ̀ jáde.
Ẹ fẹ́ sọ fún yín, tí n bá sọ fún yín, ẹ fẹ́ padà rẹ́rìn. Máa rí i pé àtèmi àtẹ̀yìn àtàwọn aráalé Ẹ jẹ́ àkọ́jọ kọ́kọ́ gbọ́.
kájọ kọ́kọ́ gbọ́. Ọ̀dà.
Ẹ̀yin èèyàn, ẹ sọ fáyé bọ̀bọ̀ pé mi ì fẹ́ àwàdà yìí, ì fẹ́ yẹ̀yẹ́ o, ì fẹ́ yẹ̀yẹ́ o. Ọ̀yẹ̀ ẹjẹ́ àgbọ̀, ẹjẹ́ àgbọ̀.
Ẹ occupy. Ẹ ṣe bára yín sòtítọ́ ọ̀rọ̀ náà. Ẹ dẹ̀ ń toy with people's emotion. Ẹ wá ní ìjà àdúgbò, ẹ ní ìjùmọ̀tò ẹlẹ́rìn occupy. Ṣe fẹ́ ṣe marriage ni àbẹ fẹ́ ṣe tìsíkú àgbà? Ẹ ṣe lẹ́ni bá yín sòtítọ́ ọ̀rọ̀ báyìí. Ẹ dẹ̀ rí, ṣùgbọ́n kò tẹ́ máa jẹ òjẹ́ kẹ́ gbọ́n. Ó máa ṣe o. Yorùbá, Yorùbá, ẹ dẹ̀ ń tún àwọn èèyàn jẹ́, ẹ dẹ̀ ń darí ọkọ̀ àwọn èèyàn sígbó. Ẹ jọ̀ọ́, ìyá Onítìrí tí gbogbo yín tẹ̀lé lẹ́yìn báyìí, ó ní àwọn questions yẹn ká béèrè lọ́wọ́ ìyá yìí náà. Ǹjẹ́ béèrè 5 million petition, ibo ló wọlé síbi Elísàbí? Okay, and after àgbà yẹn, wọ́n lọ bá Màmá Ṣàlẹ̀ sọ̀rọ̀, everything ti wà sealed up, Màmá Ṣàlẹ̀ ti declare Yorùbá nation. Ẹ jọ̀ọ́, document yẹn dà? Àbí wọ́n tún wá tọ́ ìpẹ̀lẹ́ motion wa ni?
Ẹ dé point yẹn.
Bẹ́ẹ̀ni.
Document yẹn dà? Nowhere to be found. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n gbé declaration wọlé. Ah, alágbárí lọ̀gá mugun lóòótọ́. Wọ́n gbé declaration wọlé, declaration wọn náà nowhere to be found. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún gbé reclamation wọlé. Wọ́n káwọn èèyàn tí ò wọ 20, wọ́n ní kó máa lọ fún wọn ní pépà ní ọ́fíìsì Sanwó-Olú. Ẹjọ́, ṣé Sanwó-Olú nísìnyí báyìí sí kò ní lọ fún second term as Lagos State governor? Àbí kílẹ̀ ń reclaim? Nǹkan tó ń jọ mí lójú ni pé ṣáwọn èèyàn ò gbọ́n ni? Ṣé àwọn èèyàn wa ò ní làákàyè? Àbí ìṣẹ́ àtìyà tó ń bá wa fúnra Nàìjíríà ti affect ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa? Ó ti affect brain wọn, kò jẹ́ kó mọ nǹkan tó yẹ kó ṣe. Àánú gbogbo yóò ṣe mí. Mo bọ́ sórí ìkànnì, mo rí rubbish tí mo, in fact, wọ́n ní kí eégún wọlé kájá má gbó, ọ̀rọ̀ ajá kó ló gbá o. Ara tèmi ò gbá, mi ò lè gbé. I can't stand it. Èní ni mo wọlé nínú náà ni màdé jáde. Bẹ́ẹ̀ ni, nítorí wípé irú àtẹlẹ̀tàn ní ẹ níbi ọkọ̀ tẹ́fẹ́ kó wa rè. No wonder tí bàbá Ìbà Gani Adams tó fi ga tó fi ń wò yìí, ó ti mọ̀ yìí. Yorùbá, Yorùbá, ẹ ti gbàgbé Sunday Ìgbòho, ọmọ Adéyẹmọ sí Kòtónú o. Ìjà yín ló gbèdé bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n ń ṣe reclaim, declaration kínní kan, wọn ò mọ̀ gbà wọn síbẹ̀ ńgbà yẹn o. Tọmọkùnrin ìdíje tó ń gbèjà gbogbo ẹ̀yin Yorùbá yìí o, ìkànnì. Thank God pọ́kùnrin yẹn wà láyé. Tọ́ ẹ kó kú, ó bá ogun yẹn lọ. Wọ́n ní ó mà ṣe o, kọ́ ń fọ̀run kẹ́ni eré. Tó bá dẹ̀ kó wà láyé ní á wà láàrin wa ṣe rí Yorùbá. Ọmọ Adéyẹmọ, ikú kankan ò ní pa ẹ́ o. Ẹni tó bá ro kúrò ẹ̀ á máa lọ sọ́run, wa máa gbélé ayé ṣe rere. Ìyá yìí ń purọ́ fún yín, ìyá Onítìrí. Irọ́, irọ́, irọ́ ràbàtà ló ń pa fún yín. Okay, èèyàn sọ wípé òun fẹ́ gba Yorùbá nation fún yín, ó dẹ̀ ń bá àwọn aṣáájú jà. Ẹ mọ ìtumọ̀ ẹ rí red signal yẹn ṣá, kò yẹ yín. Èèyàn náà fẹ́ gba Yorùbá nation, ó bá àwọn kan bẹ̀, ó dẹ̀ ń bá wọn jà.
Ìjà tí ò ní dì, wọ́n dẹ̀ parí ìjà náà, wọn ò rí parí. Tó dẹ̀ máa sọ Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Ṣé Ọlọ́run máa ń bá ẹni tó ń yòdì sọ̀rọ̀ ni? Ṣé Ọlọ́run máa ń bá onínú bí ni ẹ̀dá sọ̀rọ̀ ni? Ṣé Ọlọ́run máa ń bá ìkà anìkànjọpọ́n sọ̀rọ̀ ni? Ah ah. Gbogbo ayé pè yín tì kẹ́ parí ọ̀rọ̀ yìí, ẹlẹ́ẹ̀ni parí ẹ̀. Ẹ kì í sọ kinní kan fún yín, tí ọkọ àtìyàwó bá wà, tí ò bá tiẹ̀ sífẹ̀ẹ́ mọ́ láàrin wọn, tí wọn ò gbọ́ra wọn yé mọ́, wọ́n á sì máa pàṣẹ lọ, especially ìyá. Nítorí kí ni? A nítorí àwọn ọmọ òun kò máa faradà, torí àwọn ọmọ òun kò máa faradà. Ìyá gidi nìyẹn. Ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀ òun ló ń wá. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìyá Onítìrí àti bàbá Akíntóyè àtàwọn aṣáájú àti Yorùbá Nation bó ṣe rí nìyẹn. Tó bá yẹ pé lóòótọ́ nìyẹn Onítìrí fẹ́ràn Yorùbá Nation, kí ló dé tí ò bá àwọn aṣáájú wọn, tí ò bá làjà? Kí ló dé tó kó orí kunkun? Kí ni bàbá Akíntóyè ṣe fún ṣópa lọ́mọ jẹ ni? Ẹ ṣópa lọ́mọ jẹ ni? Ah, Yorùbá, irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá dé tó ti mọ nǹkan tẹ́ fẹ́ gbọ́, ẹnu ẹ ti dùn. Gbogbo yín náà wá ń tẹ̀lé lẹ́yìn gọ̀ṣù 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 bí àgùntàn. Ìṣẹ́ àtìyà tó wà Nàìjíríà ó ti dọpẹlẹ lòmíì rú. Mo bọ́ sórí ìkànnì, mo rí èrò lọ jantirẹrẹ. Ẹ̀rù Ọlọ́run ọba bà mí pé ha, mo mọ̀ wípé ìsọ̀rí mẹ́ta làwọn tó wà lórí ìkànnì yìí o. Not even only orí ìkànnì yìí, all the occupying platforms, ìsọ̀rí mẹ́ta ló wà ńbẹ̀. Ìsọ̀rí àkọ́kọ́, àwọn yẹn ọ̀rọ̀ Nàìjíríà ti dọpọlọ wọn rú, àti jẹ àti mu wọ́n ń bá kiri. Wọ́n tó pọ́n fẹ́ pín sẹ̀mó, wọ́n fẹ́ pín búrẹ́dì, wọ́n ya síbẹ̀ bí wèrè. Ìsọ̀rí kan nìyẹn. Ìsọ̀rí ẹlẹ́ẹ̀kejì, àwọn olóṣèlú tó jẹ́ spy, táwọn èèyàn wá spy tiwọn, tó wá kó àwọn information tiwọn tó fẹ́ kó lọ. Ìsọ̀rí kejì nìyẹn. Ṣé wàá rí ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹta, òun ní tàwọn ìyá Onítìrí, àwọn alápapín, àwọn ọ̀dàlúrú tó fẹ́ bà Yorùbá Nation jẹ́. Mo wá sọ ní wákàtí àti àsìkò yìí, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ó bá dúró pé Yorùbá Nation ò ní wá sí ìmúṣẹ, ilẹ̀ á súnké fún wọ̀, ilẹ̀ á súnké fún gbé lágbára lọ́wọ́ Ọlọ́run. Kí ló dé? Ta ló mọ̀ kó lọ́ọ̀yà Onítìrí lọ́yọ̀ọ́? A máa wá lo formula oríṣiríṣi, a máa fi gbé yín mọ́ra. Ẹ̀yin youth, ẹ̀yin youth, ẹ̀yin youth, ó yá, òmìnira 2022, ẹ̀yin youth, ẹ̀yin youth. Ayé o, ayé ò fún òtítọ́, ayé ò fún òdodo, ayé ò fún òtítọ́, ayé ò fún òdodo. Ìyá Onítìrí ló fẹ́ gba nation fún yín, àbí ẹni tó díje dupò fún ipò gómìnà lẹ́kọ̀ọ́ tó lulẹ̀, tẹ́nibọ̀dì ò ti ẹ̀rí tó fún ní nǹkan kan ní primary tó lulẹ̀, ó lulẹ̀, òun ló fẹ́ gba nation fún yín. Àánú yóò ṣe mí, afọ́jú má fọ́jú rìn. Èmi á sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tí n bá lọ tọ́ka mú mi bú o, kẹ́sẹ̀ bú di náírà kẹrí wọn ná, kẹ́sẹ̀ bú dọmọ kẹ́ máa pè ránṣẹ́, kẹ́sẹ̀ bú di ọlá kẹ́ máa mú fi fẹ́ lálọ. Kò sí nǹkan kan tó kàn mí. Gbogbo ìgbà tí n bá ti ṣèbàjẹ́ yín, gbogbo ìgbà tí n bá jẹ́ pé Yorùbá Nation mo fẹ́ kó wá sí ìmúṣẹ, ẹnikẹ́ni tó bá ṣèbàjẹ́ mi, ẹnikẹ́ni tó bá ṣèpà, tó bá sọ̀rọ̀ burúkú sí mi, á fi orí ẹ̀ gbé. Ọmọ tó bí nínú àjẹ àrọ́mọdọ́mọ ẹ̀ á máa jẹ́ lọ. Inú iṣẹ́ ni mo wà o, bí mo ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, inú iṣẹ́ ni mo wà, torí mo mọ̀ wípé èèyàn ìkà lẹ́yìn Yorùbá, ẹni bí lẹ́yìn Yorùbá, ẹ kì í ṣèyàn gidi. Ẹ wá wí tán, ẹ pa olóyè Sunday Igboho tì, ẹ pa bàbá Akíntóyè tì, ẹ pa àwọn aṣáájú tì, ẹ pa arú àwọn King Yomi tì, ẹ wá ń tẹ̀lé àwọn riffraff, àbí ẹ ń tẹ̀lé àwọn riffraff, àwọn tó yẹ kó tó máa jẹ kò jẹ́ kí wọ́n gbọ́ wọn ní làákàyè, ọpọlọ wọn ti yòrò bí búrẹ́dì, bí álọ̀mù tó kó sínú kànga, àbí ṣé olóyè tó dìnáyà ara ẹ̀ àbẹ́yẹ̀ mọ̀ pé irú àsìkò yìí lolóyè ní jẹ́ olóyè dé tó ẹgbẹ́ àti olóyè ṣe ń dá sísì tí ń lọ olóṣèlú, olóyè tó dìnáyà ara ẹ̀ fún yín, àwọn àsìkò òṣèlú báyìí tẹ́lẹ̀ ṣọ̀dé báyìí yìí, gbogbo láṣẹ sásìkò yìí, oúnjẹ olóyè ti dé, a máa roll mọ́tò wọlé fáwọn olóṣèlú ni, a máa roll mọ́tò wọlé fáwọn olóṣèlú ni. Ẹmọ billions of naira tó ti waste níbẹ̀ yẹn, ẹ kò tí ì mọ̀ ẹ́ tó máa gbé fóònù nìkan fúnra rẹ̀, bó fẹ́ tajà lásán. Ẹ̀yin èèyàn tó wá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun lè wá kẹ́yìn sí. Ẹ wá kọ́ wájú sẹ́ni tí ó kò ṣe kankan fún yín. Ẹjọ́ orí wo nìyá yín Onítìrí ṣe o?
Ṣé àyè Onítìrí ó feel heat táwọn feel Nàìjíríà ìṣá? Ẹjọ́ ẹni tó yẹ pé òun àtàwọn ọmọdọ́mọ ẹ̀ abroad náà wà, ṣó feel heat táwọn feel Nàìjíríà yìí? Ìgbòho feel heat, Bàbá Akíntóyè feel heat, àwọn aṣáájú wa rere, àwọn èèyàn gidi, àwọn èèyàn tí wọ́n ṣe fọkàn tẹ̀, wọ́n feel heat. Àwọn ni wọ́n lè sọ fún wa wípé yes, ẹ yẹ ká jà fún ìran wa. Kò ń ṣẹni tó wà níbi ìgbádùn ní comfort zone ẹ̀ tó fẹ́ wá fún sí Yorùbá nation for our own selfish interest, for the sake of kọ́ mọ̀ mí, orúkọ mi ni, at least tó bá lè jẹ gómìnà ní Nàìjíríà, aṣáájú lè jẹ́ nínú Yorùbá nation, tó ń bá irú mission yẹn bọ̀, òun lè wá ń tẹ̀lé lẹ́yìn gọ̀lú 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 gọ̀lú. Ibo lọ́gbọ́n orí yín wà yín Yorùbá? Ibo ni làákàyè yín wà yín Yorùbá? Mò ń sọ̀rọ̀ ilé ní Ọ̀ṣun State Occupying Platform. Ẹgbẹ́ kínní mi kẹ́ lọ gbé fún akọni lèmi o, èmi kúrò nù gbẹ̀gbẹ̀. Ṣé ẹ tẹ́ gbígbà tí wọ́n mú nínú yín nígbà tó ní ọpọlọ ṣe reclamation, tí wọ́n lọ tó lọ rí flag, tí wọ́n mú wọn, tí wọ́n ọ̀rẹ́ ní gbà wọ́n for days, weeks bàbá níbẹ̀, tó ń béèrè 300,000 lásán, títí àkókí yín tó ké síta ta ìṣẹ̀ wá gbọ́. Àbẹ́fẹ́ dìnnà yẹn, ẹ̀fẹ́ dìnnà yẹn, ẹ ẹni tẹ́ ń tẹ́lẹ̀ nìyẹn. Tó bá mú anybody ní níbi tílẹ̀ ṣúdẹ̀ yìí, tí olóyè bá gbọ́ níbi tó wà, ó mọ signal bó ṣe máa tẹ̀ tẹ́ni yẹn tó máa fi sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ń tẹ̀lé afọ́jú, afọ́jú wa mú afọ́jú rìn. Ẹ sọ fún mi, ta ló mú kò ló ìyá Onítìrí lọ́yọ̀ọ́? Ó fọgbọ́n wọlé sí wa lára tán, ó wá da struggle rú, ó wá pín sí yẹlẹyẹlẹ. Struggle tó yẹ pé one voice, one voice, wọ́n wà láwà pẹ̀lú ohun kan, ohun kan ni every one of us fi ń sọ̀rọ̀. I could remember vividly ìgbà tí wọ́n mú olóyè ní Kòtónú, tẹ́jú ọmọ tẹ́ni ọmọ ológo kò sùn, ìyẹn dára kò sùn, ọmọ olùkọ́ gbogbo òsì lójú wọn wú báyìí sílẹ̀ fi mọ́, tájọ́ ń wúra báyìí sílẹ̀ fi mọ́, tójú everybody wú. Mo mọ sickness tí mo bọ́ sí lórí kíní ẹ̀ pé wọ́n mú olóyè Sunday Igboho ní Kòtónú. Bẹ́ẹ̀ ni, torí ó ń jà fún yín, torí ó jáde pé má pa ìran mi mọ́, torí ó jáde pé Fúlàní má pa àwọn ìran mi mọ́, ẹ má fi ìran mi ṣe lẹ́yà mọ́, ìyà yìí ń jẹ wá, àwọn olórí wa ń fìyà jẹ wá. Òun kẹ̀dẹ̀ nìyí, kò yẹ pé bí àyà yẹn jẹ́ o. Lóòótọ́ wọn ẹni tó wà wọ́n pàkan nínú àwọn èèyàn ẹ o, pé bí àyà yẹn jẹ́ o, ṣùgbọ́n nítorí tiyín ló ṣe jáde tó pé màá jìyà, màá ní máìdì, máa jẹ́ ìyà yìí sẹ́, máa kọ́ ìyà yìí fún gbogbo ẹ̀yin èèyàn mi. Ó wá di pé wọ́n mú sí Kòtónú bẹ̀ yẹn, wọ́n gbàgbé ẹ̀ síbẹ̀ nìyẹn o. Ẹ nígbà tí ìfẹ́ ṣe bàbá tó mú sí Kòtónú, ẹ mọyẹ àwa tá a rọ́ lọ sí Kòtónú tó yẹ pé ní court premises kan, adájọ́ ńlá kan sí pé kí wọ́n má jẹ́ kí anybody wọlé, tó bá ti wá, àwọn máa fi sí ẹ̀wọ̀n ni, tó fi ń tẹ̀sí àwọn èèyàn gbà yẹn. Everybody wọ́n fi ní kẹ́rù máa lọ mọ́, tó bá ti di pé wọ́n fẹ́ ṣe case ẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, àwa mú wá sí memory yín. Ìkà nìyí, ẹ̀ ń ṣèyàn gidi. Ẹni ibi nìyí, ẹ̀ ń ṣèyàn gidi. Èmi máa sọ tẹ̀mí sí yọ, máa kúrò nínú group yín. Èmi náà ni mo bọ́ síbẹ̀, èmi náà dẹ̀ ni mo máa kúrò níbẹ̀, torí ìkà ni. Ṣùgbọ́n máa sọ ti tèmi. Ẹni tó bá fẹ́ wá sí bọ́ọ̀sì mi, kó máa bọ̀ kó ready fún wòtòwòtò, torí màá gbé jáde lórí ìkànnì, màá dẹ̀ tún gbé ọmọ ẹ̀, màá gbé gbogbo fọ́tò family, màá gbé jáde sí cyber space. Bẹ́ẹ̀ ni, gbogbo lè tẹ́ ìjà, gbogbo ni màá gbé jáde sí cyber space. Ẹ tó bá fẹ́ bá mi, mo mọ̀ yín o, ẹ̀wọ̀n kí tó sọ̀rọ̀ mi kọ́ mọ̀ yín o.
Tó ayé bọ̀bọ̀.
Olóòtú.
Mo fẹ́ kẹ́ bá mi mú un ní ẹsẹẹsẹ gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rántí àti nǹkan tẹ́ ẹ fẹ́ sọ nípa ìkọ̀ọ̀kan wọn.
Kí n tó bẹ̀rẹ̀, olóòtú, ẹ mọ̀ pé tá a bá ní pé gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ yìí, kò sí ètò jẹ́ tuntun tèmi kò tí ì sọrí lórí ètò yìí, tó jẹ́ pé bí n bá ti gbọ́rọ̀ kalẹ̀, àwọn kan á wò wípé ọmọ àlè Yorùbá ni Ayébọ̀bọ̀. Tá a bá gbé kalẹ̀ níbí, wọ́n á ní pé ọmọ àlè Yorùbá ni Ayébọ̀bọ̀, pé kò kí ń ṣe Yorùbá gidi. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ìyá yìí sọ wípé ìyá Onítìrí, ipe báwo ni tìyá Onítìrí ṣe jẹ́ nínú Yorùbá Nation. Ká má ṣe gbàgbé ńgbà tí olóyè Sunday Igboho tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn, èmi lè sọ pé àwọn ìyá Onítìrí gan wà lára àwọn tó da ìrìn àjò olóyè Sunday Igboho rú. Nígbà tí olóyè Sunday Igboho bẹ̀rẹ̀ ìrìn àjò wọn pé àwọn ajínigbé, àwọn Fúlàní, àwọn ajínipa, wọ́n ń pọ̀ ọmọ Yorùbá ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ń pa á lójoojúmọ́. Ohun tí ó mú olóyè Sunday Igboho dìde tó fi ń jà fún ìran Yorùbá lélẹ́yìí.
Focus olóyè Sunday Igboho nìyẹn. Focus olóyè Sunday Igboho kì í ṣe pé láti dìde pé a fẹ́ gba orílẹ̀-èdè.
Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lẹ́ ń sọ.
Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ jẹ́ ká mú kúrò pé bóyá PDP ni wọ́n wà tẹ́lẹ̀ o, bóyá APC ló wọlé ńgbà yẹn o, ẹ má jẹ́ Tá bá fi yẹn bọ̀, yóò dàbí pé bóyá àti ti ọ̀rọ̀ òṣèlú bọ̀.
Ní gbogbo ìgbà yẹn.
Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ òṣèlú kúrò, nítorí pé tá bá gbọ́ nínú ọ̀rọ̀ yá ẹ pé Sunday Igboho tó ń jà fún ẹ̀tọ́ Yorùbá, kì í ṣe pé yà ń jẹ Sunday Igboho.
Sunday Igboho, bẹ́ẹ̀ ni.
Sunday Igboho wà òkè, ìyàwó àtàwọn ọmọ wà òkè, ṣùgbọ́n wọ́n ń jà fún ìfẹ́ ọmọ Yorùbá. Intelligent motive olóyè Sunday Igboho gbà yẹn, ó ti yàtọ̀ sí ìsìn. Mo sọ lórí ètò láìmọye ìgbà pé ká ní pé focus olóyè Sunday Igboho gbà yẹn ni pé kán jà fún ọmọ Yorùbá, pé à ń bá àwọn ajínigbé jà, à ń bá àwọn Fúlàní jà, tó bá jẹ́ yẹn ni wọ́n dúró lé lórí dìsìn, kò sí kankan tí ó ṣe olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ò ní wà lẹ́wọ̀n o. Ìjọba àpapọ̀ gan yóò mọ̀ pé olóyè Sunday jókòó wípé báwo ni ká ṣe ṣe, ó dẹ̀ jẹ́ ká ṣe báyìí. Ìjọba àpapọ̀ for federal government, wọ́n á pe olóyè Sunday Igboho jókòó pé káwọn jọ ní talk, káwọn jọ discuss bí ó bá ṣe máa lọ dáadáa. Ṣùgbọ́n tó lè Sunday Igboho gbẹ̀rẹ̀ báyìí tán lọ sí Ìgàngán, wọ́n lọ jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Wọ́n lọ bí ọ̀nà bíi méjì bíi mẹ́ta tó jẹ́ pé inú Yorùbá gan dùn pé tá bá léèyàn bíi méjì mẹ́ta báyìí bí olóyè Sunday Igboho Tó lè máa jáde báyìí fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, inú wa ó dùn.
tó lè máa jáde báyìí.
Nǹkan tí olóyè Sunday Igboho fi bẹ̀rẹ̀ gbọ́n ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó yá, a gbọ́ pé ó di pé wọ́n ti gbé bàbá olóyè Sunday Igboho wọnú group pé wọ́n fẹ́ gba orílẹ̀-èdè. Níbo ni wọ́n ti ń ṣerú nǹkan báyìí? Tó bá jẹ́ wípé focus wọn ni wọ́n ń tẹ̀lé títí di àkókò yìí ni, kò sí ohun tí ó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho. Ṣùgbọ́n tó ti di pé ó ti di pé ẹ Yorùbá nation, no going back, kí wọ́n fẹ́ gba nation. Báwo ni wọ́n ṣe ń gba nation? Ǹjẹ́ ṣó possible nísìn, àbí tá a máa ń tara wa lókù? Tá a máa ń tara wa ní pé a fẹ́ gba nation, a gba nation. Ká ní pé a fẹ́ gba nation ni, ibì kan láti bẹ̀rẹ̀ pé a fẹ́ gba nation. Báwo la ṣe ń bẹ̀rẹ̀? Àkọ́kọ́ lọ máa bá àwọn olórí wa, kì í ṣe àwọn olórí orílẹ̀-èdè o, àwọn olórí ilẹ̀ Yorùbá, bí àwọn ọba, torí nìsín àti láwọn ọba first class àti ní second class. Ṣùgbọ́n èmi ò ní mọ̀ ọba first class àbí ọba second class. Ọba tó bá ti dé adé sórí, ọba ni. Gbogbo àwọn ọba yìí lálọ́ bá lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì méjì, gbogbo àwọn baálẹ̀, gbogbo àwọn olóyè pátápátá, á lọ visit wọn láàfin pé àwa Yorùbá àpapọ̀ la dé o. Bí àwọn ajínigbé bí wọ́n ṣe ń pa wá, bí wọ́n ṣe ń gbá àwọn ọmọ wa sápamọ́, tí wọ́n ń kidnap àwọn ọmọ wa, tí wọ́n ń béèrè owó ransom, tó ń béèrè 2 million, tó ń béèrè 5 million. Bàbá, àwọn nǹkan tá a bá wá ní nígbà táwọn ọba aládé lórí yìí tá a bá rí i pé a wá tọ̀wọ̀tọ̀wọ̀, a fún wọn ní àpọ́nlé pé àwa pé bàbá mi ló ṣe ń ṣẹlẹ̀. Àwọn lọ́balọ́ba yìí náà, táwọn náà bá ń ṣèpàdé, àwọn náà ó pera wọn jọ wípé à ní táwọn ọmọ yìí wá fún ní táwọn náà mọ̀ ní o, ní tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní ọ̀nà wo la lè gbé gbà, báwo la ṣe lè lọ bá ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀, báwo la ṣe lè lọ bá wọn jókòó pọ̀ ṣe ìpàdé. Tí wọ́n bá lọ bá wọn jókòó pọ̀ ṣe ìpàdé, mo mọ̀ pé àwọn nǹkan báyìí yóò mọ̀ yọrí sí rere, torí a mọ̀ pé a ti lọ bá wọn olórí tó jẹ́ bí àwọn lọ́balọ́ba, a ti fi ìwà ọ̀wọ̀ a ti lọ fi bá wọn, a ti lọ ṣàlàyé pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní lágbègbè wa ni, onígboro ni, nínú oko ni o, nǹkan táwọn ajínigbé, àwọn agbénipa, nǹkan tó ń ṣe fún wa ní. Àwọn lọ́balọ́ba yìí náà, àwọn náà wà á dìde, wọ́n lọ bẹ̀rẹ̀ pé kán bá wọn ìjọba ìpínlẹ̀ ṣèpàdé, ìjọba orílẹ̀-èdè wọ́n bá wọn ṣèpàdé, bí gbogbo nǹkan báyìí bí ó ṣe yọ sí rẹ̀. Ṣùgbọ́n látàrí eléyìí, a ò ṣe bẹ́ẹ̀. Àwọn Yorùbá wa, wọn ò ẹ má mi pé mi ní sọ pé gbogbo Yorùbá o, àwọn Yorùbá kan ò ṣe bẹ́ẹ̀ o, àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Nígbà tó di pé ó di pé Yorùbá nation, ó wá di pé àwa form group, àwa dìde láàrin ara wa. Yorùbá nation táwa ń jà fún yìí, níbo la ti bẹ̀rẹ̀? Ó wá di pé àwa ń bú àwọn lọ́balọ́ba, à ń bú àwọn olórí tó jẹ́ Yorùbá. Nígbà tó ti di pé a ti ń bú àwọn olórí tó jẹ́ Yorùbá, ǹjẹ́ ṣé foundation wa ṣó wá múlẹ̀? Torí tí foundation wa bá múlẹ̀ ni, a ò ní bú àwọn lọ́balọ́ba, ní bú àwọn olórí. Títí di àkókò yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ state àti gbogbo wa mọ̀, ǹjẹ́ ṣé fọjọ́ kan sọ̀rọ̀ nípa Yorùbá nation nígbà tó jẹ́ pé a ti bú àwọn ọba ládé ládé ládé? Ǹjẹ́ Ìbà Gani Adams ṣé jáde kan sọ̀rọ̀ pé Yorùbá nation now? Wọ́n sọ. Gbogbo àwọn jàǹkànjàǹkàn Yorùbá táwọn ọmọdé arúgbó, bàbá Professor Wọlé Ṣóyínká, ǹjẹ́ ṣé tiẹ̀ jáde kan sọ̀rọ̀ Yorùbá nation? Aláwọn Yorùbá tó jẹ́ lọ́yà, tó jẹ́ agbó, tó jẹ́ lọ́yà, tó jẹ́ èèyàn jàǹkànjàǹkàn, ṣùgbọ́n wọn ò jáde sọ̀rọ̀ Yorùbá nation. Ní House of Assembly, ní House of Rep, ní House of Senate, mélòó mélòó ló dìde tó sọ̀rọ̀ Yorùbá nation bẹ́ẹ̀?
Nítorí pé àti foundation tá a fi bẹ̀rẹ̀, bí ìjà bí ìjà bí ọ̀tẹ̀ la fi bẹ̀rẹ̀. Wọn ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation yìí tí ò ṣe lè dúró. Nígbà tó yá, èyí Onítìrí ni pé wọ́n pípẹ́ bẹ̀rẹ̀ declaration. Wọ́n declare ní time kan December. Bàbá wa Professor Banji Akintoye sọ pé declaration tí Onítìrí ṣe kò rí bẹ́ẹ̀, ipe àti declare nísìn. Bàbá wa Professor Banji Akintoye, àwọn náà fi ọkàn àwọn èèyàn balẹ̀, wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ẹbí Yorùbá balẹ̀ pé December o, a máa declare nation, December a máa declare nation. Meanwhile, táwọn kan dẹ̀ mọ̀ pé kò lè wà possible, àwọn bàbá ìdẹ́ dúró lórí pé wọ́n máa declare nation. Títí di àkókò yìí, wọn ò declare nation. Even gbogbo December yẹn, ebó ọ̀rọ̀ ṣòwò kò ṣòwò ló ṣẹlẹ̀. Nígbà tó bá di pé àwọn tá a bá rí ní leader Yorùbá agitators wa, tá à ń rí ní leader àwa tá a jẹ́ Yorùbá Nation, àwọn tá a jẹ́ agitators wa, ńgbà tá a bá rí pé ìyá Onítìrí àti Professor Banji Akintoye wọ́n ní clash, wọ́n ń jà, ọ̀rọ̀ wọn ò rẹ́, báwo ni Yorùbá Nation ṣe fẹ́ dúró? Wọ́n sọ̀rọ̀ declaration, wọ́n ní reclamation, wọ́n èwo ló dúró níbẹ̀?
Mo rí pé ẹ ń kà á lẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ má bínú pé bó ṣe ń ká lára mo sọ bẹ́ẹ̀ ni olóòtú.
No, mo rí pé ẹ bá wa mú lẹ́yọ Mo fẹ́ káwọn èèyàn gbádùn ẹ̀ ni.
Báwo ni ẹ declaration ṣe fẹ́ dúró nígbà tó yẹ pé àwọn tó jó lórí Yorùbá gan wọn bá wa dá sí i?
Àwọn wo làwọn olórí Yorùbá?
Àwọn aládé lórí, àwọn lọ́balọ́ba wa.
Ok, lọ́balọ́ba.
Wọn bá a lè pe àwọn ìjọba àpapọ̀ lórí àwọn olórí Yorùbá wa tó jẹ́ lọ́balọ́ba, ládéládé, wọn bá wa dá sí i. Ẹ jẹ́ ṣàpèjúwe, èmi náà ṣètò oníròyìn ní mi, kí wọ́n sọ pé mo fẹ́ dá dúró, èmi náà fẹ́ ṣí iléeṣẹ́ lẹ̀, kí wọ́n máa bá wọn tí mo bá ń bẹ̀jà pé àwọn ẹni iṣẹ́ ìjà lèmi náà fi bá wọn jà, kí èmi náà dá tèmi dúró.
Instead kẹjọ ṣe papọ̀.
Kájọ ṣe papọ̀, báwo ló ṣe fẹ́ dúró? Yìí tó ṣẹlẹ̀ náà nìyẹn. Nígbà tí àwọn ìyá Onítìrí, àwọn tí bàbá Sunday Igboho gan tán sọ pé àwọn bá ń dọwọ́rú, tábà gbàgbé gbangba tí ọba wa, ọba Onílé Ifẹ̀ tó lọ bá President Buhari ṣèpàdé. Nígbà tó padà dé, wọ́n pe àwọn lọ́balọ́ba kan pé ẹ wá o, ẹ bá Olóyè Sunday Igboho sọ̀rọ̀ pé kán sinmi ẹ̀dọ̀. Nígbà tí Olóyè Sunday Igboho máa jáde, wọ́n láwọn bá ti lọ gbowó, wọ́n ń dọwọ́rú. Meanwhile, a mọ̀ pé ìjà tá à ń jà yìí, a lè kojú federal government. Ó yẹ ká tó ní sísẹ̀ntẹ̀lé ni. Ká ní pé àtò sísẹ̀ntẹ̀lé ni, ọ̀rọ̀ ní rí báyìí. Ṣùgbọ́n àwọn dẹ̀ mọ̀ pé àwọn atinipa, àwọn ni wọ́n ti Olóyè Sunday Igboho débi tán dé lónìí. Látìgbà tó ti mú Olóyè Sunday Igboho, àwọn kan ti padà lẹ́yìn wọn, àwọn kan ti di pé orí social media náà ti ń sọ̀rọ̀. Àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí social media, mélòó mélòó ló lọ visit Olóyè Sunday Igboho níbi tó wà títí lónìí?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ sọ.
Olóyè Sunday, àwọn yẹn sọ pé ibi tó wà, wọn arrest wọn o, ibì kan náà wà níbi tó wà. Ṣé lè jáde? Ṣé ní freedom láti jáde? Bóyá ọ̀pọ̀lọpọ̀ ọmọ túmọ̀ freedom. Ẹ jẹ́ kí n dúró lápá abẹ yẹn. Àwọn ọ̀dọ́ wa, olóòtú, mo máa ń sọ̀rọ̀ kan lórí ètò àbá tí wáyé pé tá máa sọ pé ní ẹ̀yà Nàìjíríà, ipe ẹ̀yà tó gọ́jù, ó dà pé àwa Yorùbá ni.
Kí lẹ rí tẹ̀sí sọ yìí?
Ẹ ṣeun olóòtú. Tí máláwa Yorùbá la gọ̀jù, ǹjẹ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, bí Onítìrí tẹ́ máa dúró lónìí pé ìyá Àṣàlì, kí Àṣàlì tó kú, àwọn ti gbé gbogbo fáìlì Yorùbá Nation, àwọn ti gbé gbogbo lè gbé igbá lọ sọ́dọ̀ ìyá Àṣàlì wípé wọ́n ti sign ẹ̀, wípé Àṣàlì gan ti ń sọ̀rọ̀ Yorùbá Nation, pé Queen of England kó tó kún gbà yẹn, wọ́n ní pẹ́ declare Yorùbá Nation fún wa. Gbogbo ẹ̀tàn tí ìyá Onítìrí ń tan gbogbo ọmọ Yorùbá rèé o, wípé wọ́n ní pẹ́ declare, wọ́n ní pẹ́ declare, tí ẹ pé Queen of England wọ́n ti ẹ̀ mẹ́nu bọ̀rọ̀ Yorùbá Nation kankan rí àti àgbọ̀ kankan rí lórí news. Wọ́n dẹ̀ ń ta àwọn yẹn pé ìyá Àṣàlì ti gba fáìlì lọ́wọ́ àwọn, wọ́n ti sáyìn Yorùbá Nation. Inú àwọn yẹn dẹ̀ ń dùn. Ìyẹn mo fi sọ pé ó dàpọ̀ Yorùbá la gọ̀ jù.
Náà fi ní kan ṣe 5 million petition.
Wọ́n dẹ̀ tiwa tiwa 5 million petition. Wọ́n dẹ̀ tiwa tiwa títí tí ìyá Àṣàlì kú. Ṣé brother Àṣàlì wá ní wàá gba Yorùbá Nation fún wa? Ìgbàgbà àṣà ìtura níbẹ̀ ẹ̀tún wá ń tàwọn yẹn pé December wọ́n máa pé declaration máa wá. Wọ́n ní declaration máa wá. Ìyá Onítìrí kọ́kọ́ declare tiwọn. Professor Banji Akintoye sọ pé etí Onítìrí declare, social media declaration ni. Àwọn máa ṣe proper declaration ní December yìí náà ni. December lọ́mọ wa lọ́wọ́. Still on still náà, àwa tá a sì jẹ́ youth náà, a sì ń dó lórí pé Yorùbá Nation náà ni. Mo sọ pé Yorùbá la gọ̀jù. Kí ló tà ń tanra wa? Tá a bá fẹ́ Yorùbá Nation, àti ẹ̀ kọ́kọ́ máa support Nàìjíríà náà pé kí Nàìjíríà dáa. Tá a bá láwọn fẹ́ Yorùbá Nation, báwo la ṣe fẹ́ declare kó Yorùbá? Báwo la ṣe fẹ́ gbòmìnira? Ṣé a lè dómìnira ara wa gbà ni?
Ọ̀rọ̀ ńlá ni.
Ǹjẹ́ ṣé a lè dómìnira ara wa gbà? Àwọn àtìrípa wọn ti ti Olóyè Sunday Igboho síbi tó wà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ti padà lẹ́yìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ tó wá ń dúró lórí pé ẹ yípe Yorùbá Nation now. Báwo la ṣe fẹ́ gbẹ Yorùbá Nation now? Àwọn kan ibi tó láwọn Yorùbá pé àwọn ọ̀dọ́ wa tá a ti gọ̀jú ni pé àwọn kan náà jáde ní ọ̀sẹ̀ bíi díẹ̀ sẹ́yìn, ní oṣù tó kọjá àti oṣù tuntun, ní ọjọ́ ta láàárọ̀ Monday, ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation.
Ẹ fẹ̀mí ara yín wéwu. Ìjọ ìṣerú nǹkan bẹ́ẹ̀ kó máa ṣẹlẹ̀? Ṣé gbogbo tó ṣẹlẹ̀ ní December sójú gbogbo wa ò rí ni? Ṣé tiwa ò gbọ́ ni?
Àbí.
Tó di pé wọ́n ń jà sí owó, pé wọn mọ̀ bówó ṣe ẹ bí ó ṣe ṣòwò, owó táwọn èèyàn ń dá, ogún ológun táwọn kan fògùn ara wọn dá.
Ó mà ṣe o.
Àwọn kan wá ń fi Yorùbá Nation, wọ́n fi ń jẹ, wọ́n fi ń pawó.
Tó ẹ̀yin yẹn wá, ètò current affairs náà láti mú wá fún yín láti ìkànnì QH Radio. Ẹ̀rí pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ìkó ń ṣe pé ọ̀rọ̀ nu ayé bòbò. Ẹ̀rí pa àti kọ́kọ́ tẹ̀lé voice note tá a gbọ́ láti ilẹ̀ yẹn. A dẹ̀ rí pé inú ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, ó kí olóyè Sunday Igboho, ó dẹ̀ kí bàbá Akíntóyè, ṣùgbọ́n ó ní nǹkan tí Onítìrí ṣe ó dáa tó ayé kó tó di pé a tó pa lórí àwọn ètò wa tó bá ṣẹ́kù. Ẹ dágbére fáwọn èèyàn.
Olótùkí tó máa dágbére fáwọn èèyàn, mo máa ń sọ fún mo máa ń sọ fún wa wípé àwa ọ̀dọ́ nìkan la lè tún Nàìjíríà ṣe.
Ọ̀rọ̀ ìmọ̀ káyìlá Ọ̀dọ́ nìkan ló lè tún ṣe.
Àwa ọ̀dọ́ la lè tún ṣe. Níta fi lè tún ṣe náà ni pé ká tún Nàìjíríà ṣe. Gbogbo àlá máa ń sọ pé olórí wa, olórí wa, olórí wa ni ò da, olórí wa ni ò da, president ni ò da. Ǹjẹ́ àwọn tó jẹ́ olórí ìpínlẹ̀ gan, ǹjẹ́ ṣé ń ṣe dáadáa? Àwọn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ǹjẹ́ ṣé wọ́n ń ṣe dáadáa?
Dáadáa.
Tí gómìnà ìpínlẹ̀ bá ń ṣe dáadáa, iṣẹ́ tó lórí ó ṣe, iṣẹ́ kékeré ni.
Iṣẹ́ kékeré.
Nígbà tó lórí nìkan bá ń ṣiṣẹ́ tí gómìnà ìpínlẹ̀ ò ṣiṣẹ́ dáadáa, ǹjẹ́ ṣiṣẹ́ olórí ó yọ? Ibẹ̀ ló ní pé àwọn ọ̀dọ́ ló yẹ ká ṣiṣẹ́, ká má mọ jókòó dé pé Yorùbá Nation lónìí, Yorùbá Nation lọ́la. Nínú ọ̀rọ̀ yá tí mo tún fẹ́ against.
Ìyẹn nínú ọ̀rọ̀ ìyá.
Ìjà tá a gbọ́ yìí pé tí Yorùbá Nation ẹ̀ ń bá ní Yorùbá Nation ò ní wá ní ìsìn tán ń ṣe pé ká má wulẹ̀ ṣe pé Yorùbá Nation ò lè wá ní ìsìn, ká má tanra wa. Kò lè wá torí pé foundation wa ò dáa. Foundation wa ti wọ́ láti ilẹ̀, ó ti wọ́ pátápátá. Kò sí olórí adé kankan tó sọ̀rọ̀ Yorùbá Nation. Àgbàdo ti olóyè Sunday Igboho mọ́lé, ṣáwọn ọba ò jáde? Ṣáwọn àwọn ọba olórí adé, ṣé wọn lòdì? Ṣé wọn lọ pátí? Wọ́n ti fi yé wa pé foundation Yorùbá fi bẹ̀rẹ̀ Yorùbá Nation, foundation ọ̀tẹ̀ la fi bẹ̀rẹ̀. Òun ló fi di pé àròjù ráyè gbogbo wa. Ẹ má jẹ́ ń gbàsíkò lóṣù kó tó dìgbà tátùjọ máa pàdé.
Ọ̀rọ̀ ìka lára o.
Ẹ a ti mọ̀ pé tá a ti ń gbé wá báyìí ní gbígbóná, àjọ máa gbélé náà ni pé tá a bá ti sọ tiwa, comment tí yín kẹ́yìn náà mú jáde.
Ó kù sọ́wọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
Kájọ fi gbọ́ra wa torí pé ẹnìkan ìjáwádé. Kó tó nígbà tátùjọ máa pàdé, orúkọ tèmi ò fìgbà kẹ́yìn padà, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan Global kan. Ó dàbọ̀.
Tó ẹ̀yin yẹn wá, bó ṣe jẹ́ náà nìyẹn o. Ètò yìí, ètò wa current affairs, kò ní jù báyìí lọ for now. A tún padà bọ̀ lórí àwọn ètò wa tó ṣẹ́kù. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.